Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ̀rọ ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbàlá ẹ̀kọ́ pátá. Ipò tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Rédíónìkì ti wọ́ gà o. Kọ́lọ́hún má jẹ́ kí kọ́lọ́hún kó bá wa yọ rédíónìkì lóko tí rédíónìkì pọ̀ kó sí. Ẹ rí i pé níjọ́sí tí rédíónìkì ìbòde tó lówó lọ òṣèlú, ẹnìkan láti diaspora wọ́n á advice rédíónìkì pé mọ́ lọ òṣèlú, mọ́ sòṣèlú, mọ́ sòṣèlú, èèyàn gidi èso òṣèlú, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ọ̀ dúró lórí rédíò tó wáyé. Ó lágídí, ó lágídí ní ṣe ẹjẹ́ agbọ́ díẹ̀ ní fídíò yẹn.
Ẹ má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìgbẹ́lẹ́jẹ̀ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́ o. N bá jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ mi pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ mind àwọn tó dìbò ni that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad, ẹlẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody, ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò, ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi.
Ẹ wò ó, ìfẹ́ lọ díẹ̀ lórí ètò yìí torí orúkọ ètò tí rédíò kìí ṣe níjọ́ tí wọ́n ṣètò yẹn gan ni Sókàn Wá. Ó wáyé ká mọ̀ bèmí náà pé ta Ọlọ́run sókàn mi, ó kẹ́ mi, ó tún sáwọ́ mọ́ mi la, ọkàn mi ó ń sáwọ́ mọ́ mi la. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tí ó gba àwọn èèyàn tí gbójú agan sí. Wọ́n pe arákùnrin kan ní Súrì Ìlúpéjú. Kí wọ́n dàbí ọ̀rọ̀ òṣèlú tọ́lọ́ ọ̀pọ̀lọpọ̀ tó pé àtàwọn Ọlọ́run ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ òṣèlú ni mọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ ni tó sì yẹ kí gbogbo wa ká mẹ́nu bà. Ní tí gbogbo àwọn èèyàn sọ nípa Súrì Ìlúpéjú yìí, àwọn ẹ̀wọ̀n lọ́mọ ta ni ó ti tẹ̀lé nípa màmá padà play báwọn èèyàn ṣe sọ, kò ní dàbí ẹni pẹ̀lú mi lẹ́tí gbọ́. So gbogbo àwọn èèyàn wá ń pariwo pé kí ló dé tíjọba tí wọ́n lọ wó ilé Súrì Ìlúpéjú yìí. Ẹ̀sùn tó fi kan arákùnrin ni pé suspected armed robber. Kí sì ló fà á tó fi pé arákùnrin ní suspected armed robber? Wọ́n ní wọ́n lọ sí ilé ẹ̀ lólódó, wọ́n rí ìbọn bẹ́ẹ̀, wọ́n rí ìbọn, àwọn ìbọn pump action yẹn, wọ́n ṣe ìbọn yẹn, fọ́tò ìbọn yẹn náà ẹ máa rí. Wọ́n rí ìbọn bẹ́ẹ̀, wọ́n sì rí àwọn nǹkan agbára. Nígbà tó wá débẹ̀, ó di ijọ́ kejì, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n lọ wó ilé yẹn. Èyí táwọn yẹn wá ń pariwo ní, ní táwọn yẹn ń pariwo ni pé ẹ wá yẹn lọlé, suspected armed robber ni lẹ́kọ̀ọ́ lẹ́lẹ́ pé ẹ sọ pé bóyá wọ́n ń kó nǹkan ìjà sínú ilé rẹ̀. Nígbà tẹ́ wá wá délé, ẹ ló ti sá lọ ẹ̀ bá. Ìjọ́ kejì, ìjọba ẹ sáré lọ wọlé rẹ̀. Ẹni sì ní gbogbo àwọn èèyàn tí wọ́n lọ sí kàǹpé rédíónìkì, wọ́n rí ẹni pẹ̀lú rédíónìkì, wọ́n rí ẹni yìí pẹ̀lú rédíónìkì, gbogbo fọ́tò ibi tó ti rí pẹ̀lú rédíónìkì. Yóò dà ibi kẹ́gẹ́ ó di rédíónìkì mú báyìí. Dájúdájú rédíónìkì náà ń lọ àwọn ẹni ní kàǹpé. Kí n tó sọ̀rọ̀ síwájú tó rẹ́ni ní táyé tí gbogbo àwọn sọ ni pé ipe ìjọba wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀, ipe gbà tí wọn ò tí tílé ẹjọ́ ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni yìí ó lè ní àbọ̀dànà báyìí ni, kí ló dé tí ilé ẹjọ́ sáyé lọ wó upstairs tó kọ́ sólódó? Àwọn tí wọ́n ń tàgẹ̀ pé a ṣe bẹ́ẹ̀ nìyí, ṣe bó wọn àti rédíónìkì náà jọ wà ní, ṣe bára àwọn tọ́ọ̀gì tí ń tẹ̀lé rédíónìkì náà lọ sí campaign, táà náà sì rí fọ́tò wọn àti rédíónìkì campaign. Ètò wa fọ̀rọ̀ gangan tí mo ní pé kọ́lọ̀ méjì kí rédíónìkì wọ gà o. Mo kàn rí press release rédíónìkì ní Punch tí wọ́n jáde fúnra wọn tí wọ́n ní kó má àtàṣe àwọn mọ́ suspected armed robber o. Fẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ yẹn tọrọ òye, ẹ jẹ́ sẹ́ni lọ gbọ́ bọ́lọ̀ ń ṣe ṣẹlẹ̀ gangan. Ọ̀rọ̀ lápá kan òṣèlú nú, òṣèlú ni òṣèlú kọ́, ṣùgbọ́n táwọn aṣọ gangan ni pé wọ́n ti sọ fún bọ́dà rédíò pé èèyàn gidi èso òṣèlú, wọ́n gbọ́gbà lámọ̀ràn wọn lágídí. A sì mọ bọ̀dà rédíò fún ajàfẹ́tọ̀ ọmọnìyàn. Ó wá débi tẹ́ ẹ kó ajàfẹ́tọ̀ ọmọnìyàn ní ìsìn bá a ṣe rí press release inú ọmọnìyàn tí bọ̀dà rédíò jà fún, bí bọ̀dà rédíò bí wọ́n ṣe deny rẹ̀ nu. Ẹjẹ́ àjọ gbọ́ bọ́rọ̀ sí jẹ́ náà.
Ní tèmi, ẹ wo fídíò yẹn, fídíò tẹ́ ń wò yẹn, Ilé tí wọ́n ń wò yẹn, ilé Zuri ni o. Máa Zuri tí mo ní Oríyọmí ló ń tẹ̀lé kí wọ́n tó declare wanted tán, lọ bust ilé ẹ̀ tán náà, kó àwọn kan bẹ̀, but òun ó dà kó ti sá lọ, wọn tí ì rí mú. Máa yìí, Zuri tá à ń sọ yìí, na right man auxiliary o. Àwọn ni wọ́n jọ run first tenure pẹ̀lú Governor Mákindé. Wọ́n jọ run ẹ̀ for 4 years ni o. Wọ́n ní issue pẹ̀lú Governor Mákindé. Gbogbo àwọn evidences yẹn ti wà nílé for a very long time o, cause o ò lè rẹ anybody tó ń tẹ̀lé olóṣèlú kó má ní kàlà lọ́wọ́. Wọ́n ń lò bọn gbàgbé o. Gbogbo ẹni evidence tó bá kó nínú ilé ẹ̀ lónìí, kò ń ṣèlú ló ti wà ń bẹ̀ o. Ìgbà tó ń tẹ̀lé wọn, ọmọ ìyá mi, wọn bust ẹ o. Ó normal o, wọ́n ń ṣiṣẹ́ fún wọn ni o. Nígbà tó di pé wọ́n ní issue tí wọ́n gbé auxiliary ńlẹ̀, ṣó ń gbọ́, ọmọ ìyá mi, ní bọ̀bọ̀ yìí pọ́ọ̀tì sẹ́yìn Oríyọmí ló ń tẹ̀lé Oríyọmí, torí pé nínú ẹ̀jẹ̀ ló máa ń wà. Wọn ò lè máa tẹ̀lé olóṣèlú kan síbi tó ti ń jẹ nìyẹn, normal thing nìyẹn. Nígbà tí election ń súnmọ́ tán, rí i pé igun auxiliary sì wà tó ń tẹ̀lé olóṣèlú, òun náà rí sí bọ̀bọ̀ yẹn o. Ilé ẹ̀ lórí tán ń jẹ yẹn o. Gbogbo kó tẹ̀lé wọn, ó fẹ̀mí ẹ̀ lakú, fìbọn tẹ̀lé wọn, ṣe gbogbo ẹ̀, guide wọn, rán wọn ṣẹ́ dé tòrútòrú. Owó tó kó jọ orí oná ń fọjọ́ kan náà fi ń jẹ yẹn o. Tó o bá ń tẹ̀lé olóṣèlú, ọmọ ìyá mi, jọ̀ọ́ tó Ọlọ́run, máa lo ọpọlọ ẹ o. Olóṣèlú ò ní fi ọ́ ṣe priority ahead àwọn family ẹ̀ láìláì. Ọmọ olóṣèlú àwa lu òyìnbó, á gbé wọn sí, á gbébọn lẹ lọ́wọ́, á ní kó lọ́ máa jà káàkiri. Tán bá pa ẹ̀, pa family ẹ̀ ni o. Gbogbo làálàá wàhálà tó ṣe, wo tó bá dé, ilé náà ń jẹ yẹn o.
Ojú òní tí yìí, ọmọkùnrin tó ń pè ní Sùúrù Ìlúpéjú yìí, bọ́rọ̀ ṣe jẹ́ lágbo òṣèlú láti gbọ́ lẹ́ta látẹnu àwọn olóṣèlú ara wọn. Ibi tèmi wá ń lọ kọ́nu, mo wá rí press release láti Punch tí Radionic ṣe mọ̀ pé a ti mọ̀ nísìsiyìí pé èèyàn rè sóṣèlú tó ra sọ́gbọ́dà Radionic jọ sí pé èèyàn rè sóṣèlú o. Àwọn sọ pé rọ́, kò sí nǹkan kan, àwọn ó ṣe kí ni àwọn ò jà kọ̀ pé èèyàn rè. Ṣé kí bọ́dà Radionic náà tiẹ̀ lè gbé ọmọ tọ́ọ̀gì sẹ́yìn kó mọ lọ àgbo, kó mọ lọ ságbo òṣèlú, kó mọ lọ ságbo campaign láì pé kò sọlọ́pàá ń bẹ̀? Torí tẹ́ máa sọ pé òṣèlú dirty game, dirty game, dirty game, ẹ lè lẹ́mi yóò jáde. Ah, àwọn wà play dirty game ti wà, àwọn ó ṣe kí ni òun kálukú gbogbo lọ ọbẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ṣé irú bọ̀dà Radionic tí ṣé tí wọ́n bá fẹ́ lẹ́rù campaign sí ọlọ́pàá ló yẹ kó dání? Tó yẹ kí wọ́n lè kí irú ọmọ táwọn lè máa tẹ̀lé irú tiwọn náà? Ibẹ̀ wa kọ̀ mú lọ. Ibi tí mo lọ gangan ni press release tí bọ́dà Radionic gbé jáde. Ọmọkùnrin yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé ó ti tẹ̀lé àwọn ìjọba àná rí, ó tẹ̀lé àwọn bọ̀dà Radionic, ó kún tí ìjọba àná àbáwọn ìjọba tó wà lórí oyè, ó kún táwọn ìjọba tó wà lórí oyè fi tí wọ́n fi ṣerú nǹkan ṣe ń fún. Ṣùgbọ́n tó wáyé pé bọ̀dà Radionic ẹ̀ wá ṣe àwọn ò tí wàá dolóṣèlú ni, irú ọmọkùnrin yìí, ó yẹ kí bọ̀dà Radionic ò dìde fún ni gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀, ń pè àkílódé ẹ wọ́n lọ lé èèyàn, wọn ò tiẹ̀ rí mú gan, wọ́n pè ní suspected, torí pé wọ́n rí ìbọn ní ilé rẹ̀, suspected armed robber. Ìjọ kejì, wọ́n sáré lọ gbé, wọ́n sáré lọ wọlé rẹ̀ upstairs, tí kóòtù ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ armed robber ni, ẹ bá lójú robbery. Ṣùgbọ́n ó dàbí ẹni pé ẹ lo ìtara, bí a kàwé pé wọ́n fẹ́ lo ìtara pé ti tàwọn kidnappers tó wà lẹ̀, wọ́n wá lò mọ́ òṣèlú. Èyí tèmi fún wa sọ pé bọ̀dà Radionic, àwọn òṣèlú pẹ̀lú humanity yẹn ò lè dà papọ̀. Ó ní lẹ́yìn tí gbogbo àwa gbogbo wa wá tí gbogbo àwọn èèyàn wá wò pé à bọ̀dà Radionic wọ́n dìde fún ọmọ yẹn, wípé gbà tán bá dìde wípé wọ́n jà fẹ́tọ́ ẹ̀. Ẹ jẹ́ àjọlọgbọ́n tí bọ̀dà Radionic sọ ní Punch. Punch ló kú gbèsè mi. Ohun tí wọ́n sọ ni pé níbi táwọn lọ yìí, kọ́lọ́ bẹ́ẹ̀ kí bọ̀dà Radionic ń gbọ́dọ̀ wọ́ gàù. Ṣẹ́rí ìròyìn ẹ̀ news yẹn ni Ọ̀yọ́ Accord Party governor candidate denies link to Robbery suspect. So ọmọkùnrin tán lọ wọlé ẹ̀ yẹn, ìtàn yí mọ́ lẹ́sẹ̀ nu pé armed robber ni. So ìròyìn yẹn ni Punch gbé yìí, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, information sì pọ̀ lábẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń rí ọmọkùnrin yìí pẹ̀lú Radionic. Wọ́n ti rí wọn lẹ́gbẹ̀ẹ́ ara wọn pé wọ́n jọ lọ campaign. Fún gbogbo ẹ̀yin tẹ́ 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 wà tẹ́ẹ̀tù gbàgbọ́ pé wọ́n jọ lọ campaign nípa àwọn Radionic, wọ́n jọ lọ campaign ni. Ẹ jẹ́ á jọ wo fídíò yìí. Fídíò yìí, ẹni tó bá wò dáadáa, bọ̀bọ́ yẹn ló nínú gbọ́n white yẹn, bọ̀bọ́ tó lọ sílẹ̀ ló nínú gbọ́n white yẹn, òun àti Radionic, òun gẹ́gẹ́ ló fa Radionic dá nínú fọ́tò fídíò yìí. Wọ́n lọ campaign ni, òun ló wọ black ló fa Radionic dá nínú fídíò yìí yẹn. As Radionic ń lò wọ́n as bodyguard, Radionic lò wọ́n as bodyguard. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ Radionic pé tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀, Radionic tó sáré jáde against ẹni tó bá ṣẹlẹ̀ sí pé a kí ló dé, bí ìgbà tó fẹ́ yẹ̀yàn jẹ lélẹ́yìí, ẹ lọ́dún léèyàn, ẹ bá bọn nígbà tẹ́ wá rí bọn, ẹni tẹ̀sí lọ́dún lé rẹ̀ yìí tẹ́ bá bọn yìí, wọ́n ti sọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ pé ó ti ṣiṣẹ́ fún ẹ̀yin tẹ́ lọ bá ó ti ṣiṣẹ́ fún ìjọba yín rí. Ṣé ń pè ọ̀rọ̀ yẹn ó wọnú ara wọn? Wọ́n sáré develop case ni pé yes, ṣé bẹ́ẹ̀ nìyí, ṣé wọ́n sọ pé wọ́n ti ṣiṣẹ́ fẹ́yìn náà rí, ó sì wá jẹ́ pé ẹ̀yin lẹ tí wàá lọ mú wọn, lẹ arrest wọn wípé bá bọn lé ẹ̀, lẹ wá pé suspected armed robber, ó wá dijọ́ kejì, ẹ sáré lọ wọlé ẹ̀, ẹ sáré lọ wọ́ọ̀tì ẹ̀ tó kọ́. Tó ti yé bọ́ nígbà tá ní bọ̀dá ẹ mọ́ lọ di òṣèlú, wọ́n ní rọ́ àwọn ò lọ bẹ́ẹ̀ ni pé táwọn bá lọ di òṣèlú tí wọ́n tó máa lọ campaign, bẹ́ẹ̀ ni pé kúrò ni wọ́n mọ̀ gbé dání. Ọmọ bọ ọmọ kíní sì sọ ọjọ́ tí ó ní à ó lóyìn rí òsì ní òṣèlú, ó lówó lẹ́yìn bọ̀dì fẹ́ lọ pa, ó lóyìn owó lẹ́yìn bọ̀dì fẹ́ lọ pa. Sọ̀rọ̀ ọmọ òun wá jánà báyìí àbí ó jánà? Sọ̀rọ̀ ọmọ òun jánà pé owó lẹ́yìn bọ̀dì wá lọ àbí ó jánà? Mo tún ní fọ́tò kan náà bí níbi campaign náà wà, Radionic ló dúró yẹn, bọ̀bọ́ yẹn ló wọ yẹ́lò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, ẹgbẹ́ ni bọ̀bọ́ yẹn máa ń wà, ẹgbẹ́ Radionic gẹ́gẹ́ ló máa ń wà. Radionic wá sáré lọ sí press release, sáré sọ̀rọ̀ sí Punch, àwọn ò mọ̀ rí o pé kí wọ́n mọ̀, torí táwọn èèyàn sọ ni pé Oríyọmí pé àwọn táwọn èèyàn sọ ni pé àwọn Accord Party ní bọ̀bọ́ yìí sẹ́yìn ṣiṣẹ́ fún o, ipe tẹ bá ti rí Radionic báyìí, ọwọ́ ọ̀tún rẹ̀ ni ó wà o, ipe àwọn ló ń ṣiṣẹ́ fún o, which is iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Kò sí olóṣèlú tí ó jẹ́ candidate tí ó kì í ní tọ́ọ̀gì tó àwọn ọmọ ìta lẹ́gbẹ̀ẹ́. Ìyẹn ò kì í ṣe tí ìyẹn ò kì í ṣe tuntun ní òṣèlú. Kò sí olóṣèlú ọ̀hún tí wà ní wọ́n lè lọ́lọ́pàá lẹ́gbẹ̀ẹ́ òun ò tún láwọn ọmọ tibítibí náà, torí ìjọ tí wọ́n bá lọ campaign, tí wọ́n bá attack wọn. Ok, ìyàwó ń jẹ́gbẹ́ ní yẹn báyìí ní ìsìn báyìí, torí pé Radionic náà ti wà ní òṣèlú, Radionic ló dìde fún. Mo mọ̀ pé akpẹ́ Radionic kò ṣòṣèlú ni, irú kan báyìí ó wà lára àwọn tí ó dìde. Yóò ti dìde tí ìjọba fẹ́ fìyà jẹyàn, ìjọba ò wà case sí yẹn lọ́rùn ni. Ìjọba ò ní sọ wípé ẹ torí pé wọ́n ti bá wa ṣiṣẹ́ rí, ìjọba ò ní sọ pé torí pé àwọn guys ti bá wa ṣiṣẹ́ rí, mo bá wa ṣiṣẹ́ mọ́, wọ́n ṣe lọ ṣiṣẹ́ fún Radionic làwọn ṣe fìyà jẹ guy yẹn. Ntí ìjọba gbé sílẹ̀ ni pé àwọn lọlé ẹ̀, àwọn rí ìbọn tán nílẹ̀ lẹ́lẹ̀ yẹn àtàṣọ ogun, pump action. Wọ́n ní pump action kan lẹ̀ pẹ̀lú àwọn aṣọ ogun yẹn, ó lẹ̀ rí yẹn, wọ́n lẹ̀ wọ́n nù fọ́tò yẹn. So n táwọn sọ ní tí ìjọba sọ pé suspected armed robber nígbà tó ti rí ìbọn lẹ̀. Ẹ rí i pé nígbà tí wọ́n wò ó tán fẹ́ wo níjọ́ tí wọ́n wọ́ ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́, ẹ rí i pé gbogbo wọn ló ń pariwo Radionic, gbogbo wọn ló ń pariwo kiri, wọ́n wọ́ ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ o, wọ́n ti wó o. Kí náà sọ pé Ayéfẹ́lẹ́ ṣe? Wọ́n ní ó kọ́ station sábẹ́ power line. Ẹ bá ń bèrè pé sílẹ̀ Ayéfẹ́lẹ́ nìkan ló wà lábẹ́ power line tẹ́ ń sọ yẹn ni? Ṣebí lè pọ̀ nbẹ̀, ó sì jẹ́ ta Ayéfẹ́lẹ́ lọ́wọ́. So bí ìjọba bá fẹ́ báyàn fà á, wọ́n gbúdọ̀ fi nǹkan kan sí ẹ wájú láti bẹ́ẹ̀ fà á. Ìdí ní tó sì jẹ́ pé àwọn kan náà gbúdọ̀ wà ń lù tí wọ́n jẹ́ àjàfọ́tọ̀ ọmọnìyàn táyé pé tí Yorùbá bá yàn fà bó fẹ́ tán tàbí tó fẹ́ ó fẹ́ mọ̀ dá ó bá fẹ́ mọ̀ dàbí ìyẹn jẹ.
Tí wọ́n fi dìde fún yàn. Irú ẹ̀ ló yí, irú ẹ̀ ní Radionic ti ń ṣe radio station rẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú ẹ̀ ló ti fi ń ṣe pé tó wọ́n ti fẹ́ yẹn nìkan jẹ́, yóò dìde, yóò bá wọn dá sí. Bó jẹ́ pé sometimes òun náà mọ̀ wá bias, but ẹni tó ti ń ṣe àṣàlẹ̀ ní òṣè. Ṣùgbọ́n torí pé ó ti wà ní òṣèlú, eléyìí gangan tó eléyìí gangan báyìí sí, ó tún wá súnmọ́ iṣẹ́ tó yẹ táyà kálá yóò jáde, kálá yóò ṣe bó ṣe bó ṣe pé à ẹni yìí ẹ ṣe lè wọlé ẹ̀ nígbà kóòtù tí nìkan ẹ wọlé ẹ̀, ọ̀rọ̀ tí ò tiẹ̀ tí dé kóòtù wò tí dà tẹ̀sán lọ wọlé ẹ̀. Ilé yẹn gangan ní ìsìn báyìí sìn, bóyá ó yáwó kọ́ ni, bóyá kò so òun ò tiẹ̀ fẹ́ mọ́ anything, wọ́n sábà pè bẹ́ẹ̀ ni ó ń gbé, bóyá kẹ̀yẹ́ sí property tiẹ̀ gangan, bóyá orúkọ ìyá ẹ̀gẹ́ ló fi kọ́, mo ò fẹ́ mọ̀. Ó lè orí ìlú wọlé yẹ kó orúkọ ìyá, kó orúkọ ìyá ló wà mẹ́, ó lè mọ ní òjò orúkọ yẹn gan. Ìjọba sáré lọ wo láì pé kóòtù ti dájọ́ sọ pé ẹni yìí ọ̀daràn ni, kóòtù tí pẹ́ ni ní armed robber, mo ò tí ì mọ irú iṣẹ́ tó ń ṣe, kóòtù tí ì sọ pé mo ò tí ì lè sọ pé iṣẹ́ báyìí gan ló ń ṣe. Àwọn ọlọ́pàá ló investigate, ló ní suspected armed robber, torí pé wọ́n bá bọ́n nù lé ẹ̀. Tá à ń pariwo èmi kò òṣèlú kò sí fẹ́ èèyàn gidi, olóṣèlú ló ń ṣòṣèlú. Wọ́n ní irọ́ o, àwọn ó ṣe tàwọn yàtọ̀ o. Ṣé bó lẹ́yìn náà ti ń lo tọ́ọ̀gì o? Ṣé bí tọ́ọ̀gì táwọn yòókù ń lò tá à ń kọ́ńpìlẹ̀ lẹ́yìn náà padà lóhun? Tọ́ọ̀gì tá à ń kọ́ńpìlẹ̀ pé àwọn yòókù ń lò lẹ́yìn náà padà lò yẹn. Ẹ̀yin sọ̀rọ̀ bí ẹni pé tẹ́yìn bá fẹ́ bẹ̀rẹ̀ òṣèlú tiyín, ẹ lọ kó àwọn míì wá láti ìlú mi, bí ẹni pé ẹ̀yin ò ní pátá mi. Àwọn tọ́ọ̀gì táwọn olóṣèlú àná lò, òun lẹ́yìn náà padà ń lò yẹn. Ok, ṣé kò wà wá bọ̀dà Radionic, ṣé kò wà wá ẹ̀ league fún yín láì sáré dìnnà ìbọ̀bọ̀ yẹn? Ṣé kò wà ẹ̀ league fún yín láti sáré dìnnà ìbọ̀bọ̀ yẹn? Gbogbo àwọn tí mo kẹ́yìn ló ń ṣiṣẹ́ fún gbogbo àwọn èèyàn mọ̀, gbogbo àwọn èèyàn dẹ́rẹ̀ díẹ̀ àti fight fún bọ̀bọ̀ yẹn, torí pé wọ́n rí pé bí ìgbà tíjọba yẹn jẹ ni. Mo dẹ̀ àwọn èèyàn dẹ̀ look up to you pé ẹ̀yin náà lè bá wọn fight fún bọ̀bọ̀ yẹn. Ẹ̀yin lè sáré lọ sórí rédíò, ẹ kọ́mọ kò bá yín o, ẹ̀yin ò mọ̀ rí o, ẹ gbé kúrò ní kẹ́ ẹ fi búra pé ẹni yìí ìmọ̀ rí, kí bó lẹ ẹ ní kẹ́ ẹ búra. Síbò láyé tó ń fàyìn lọ́wọ́ nu fídíò yẹn, ó mú yín dání báyìí, wá ń fàyìn lọ́wọ́ ipe nǹkan kan gbọdọ̀ ṣe Radionic, nǹkan gbọdọ̀ ṣe Radionic. Àwa kan sọ léyìí láì jẹ́ ká ẹ mọ̀ pé gbogbo tẹ́ ẹ̀ ń sọ fún àwọn èèyàn lórí rédíò yẹn, tẹ́ ẹ̀ ń sọ yẹn pé ìjọba tí yóò yàtọ̀, ẹ̀yin ó pa ẹ̀yin yóò tún tàn kọ́. Bẹ́ẹ̀ yín náà bá débẹ̀, the same thing táwọn ilé náà ṣẹlẹ̀ yín náà ṣe. Ẹ ti jọ lu the same tọ́ọ̀gì báyìí. Ọ̀rọ̀ tọ́ọ̀gì tí ó ti díjà yẹn láàrin. Ká pè yún tì, ká bọ́ sórí tìjọba gangan. Èmi ò mọ bí ìjọba ìpínlẹ̀ yìí báwọn ṣe ń ṣe tiwọn o, torí èyí tí gbogbo àwọn èèyàn sọ náà nìyẹn pé tí ẹ bá sọ pé ẹ suspect èèyàn báyìí, ẹ fura sí èèyàn báyìí, nígbà tí ilé ẹjọ́ ò bá tí ì pè lọ́daràn, tí ilé ẹjọ́ ò tí nìkan lọ kún lọ wọlé ẹ̀, kí náà wọlé lórí ẹ̀ fún ẹ wá dúró millions of property, millions upstairs nílé yẹn, wọ́n dẹ̀ wó kanlẹ̀, wọ́n ti wọlé yẹn palẹ̀ báyìí, wọ́n wo tí òkun kankan. Kí ló dé? Èmi ò sọ wípé nìyẹn èèyàn gidi ni o, mi sọ pé òun ìwọ ẹ̀ dájú o, ṣùgbọ́n lábẹ́ òfin ó ti lófin tó ń gáìdì gbogbo wa. Kódà ẹni tí wọ́n bá ní ojú rọ́bìrì báyìí tí wọ́n mú, àbọ̀lọ́pàá yìí mọ́ wọn lẹ́sẹ̀ kí wọ́n tó mú, ilé ẹjọ́ gbúdọ̀ convict ẹ̀ kẹ́ ẹ tó lè pè ní ẹlẹ́wọ̀n àbí kẹ́ ẹ tó sọ pé ó jẹ̀bi. Ilé ẹjọ́ gbúdọ̀ dá lẹ́jọ́ ní ẹ̀ tán mú lójú rọ́bìrì. Kátó alẹ́ ẹ̀ tẹ́ lọ rí ẹ̀ tẹ́ wá mú bọn, tẹ́ adijọ́ kejì tẹ́ wá lọ wọlé ẹ̀, tẹ́ á ní suspected armed robber. Property yẹn gangan, kí ló fún yín l'assurance pé òun ló ní property yẹn gangan? Kí ló fún yín l'assurance pé òun ló ní? Ok, tẹ́ bá kó ìwé ilé yẹn tó kó wẹ̀ wá, tẹ́ bá padà discover pé kìí ṣe òun ló ní mọ́ ńkọ́? Check ọ̀lẹ́ mi fún ni pẹ̀lú bí case ṣe lọ yìí, tẹ́ ẹ bá gbé délé ẹjọ́, tí ilé ẹjọ́ bá padà dá láre ńkọ́?
Ilé ẹjọ́ lè padà dá aláde náà, torí nígbà ẹlòmíì lè níbọn lé tí ó dẹ̀ ní license ẹ̀, wọ́n ní license ìbọn Nàìjíríà, but òun fúnra ẹ̀ ti sá lọ. Èmi ò support ẹ̀, but ìjọba kò yẹ kí ìjọba ó sáré máa gbégbèsè bí ìgbésẹ̀ ọmọ tọ́ọ̀gì báwọn. Ọmọ tọ́ọ̀gì ní sáré débì kan, ah, tí ọ̀bẹ yẹn ni mo ò ní gbẹ́jọ́, wọn kọ́ lù yẹn bọ́lẹ̀, wọ́n lè sáré tiná bọ́lé ẹ̀, mo ò ní gbẹ́jọ́ ti wọn. Ìjọba nílùú tó níjọba, tó ní gómìnà, tó níjòyè, kò yẹ kí ìjọba ó máa gbérù gbèsè báwọn. Ìgbésẹ̀ yẹn ń bù ìjọba kù ipe ọlọ́pàá tó pa àwọn suspect èèyàn, ipe olè, suspected armed robber, ẹ̀ wá sáyé lọ dáná sunlé ẹ̀ lẹ́nu gbàwó sí gbàwó, tí kóòtù gan ti jókòó lórí ẹ̀. Ṣèmi rò pé kóòtù rẹ kó ọ́dà pé ẹ lọ ṣe nǹkan báyìí. Ìjọba ilé tí ó ti ń jọjọba ológun, àwọn tí a tún wá gbójúlé pé àwọn tí ó tún sọ̀rọ̀ tí a tún rò gẹ́gẹ́ bí àjàfọ́tọ̀ ọmọnìyàn, àwọn náà tún ti dìnnà ọmọnìyàn yìí. Wọ́n sì ní wọ́n mú wá bí òṣèlú, wọ́n lágídí, wọ́n kágídé lébi fáànù yíbò. Àwọn èèyàn, mo gbọ́ táwọn èèyàn sọ pé ẹni yóò lè ṣòṣèlú, ìkópa kan lára kò lè ṣòṣèlú, ẹni yóò lè jà fọ́tọ̀ ọmọnìyàn. Ṣé wàá ti rí ní ìsìn báyìí? Even ká tẹ́lẹ̀tẹ́lẹ̀ kárí Rẹ́díónìkì ò mọ bọ̀bọ̀ yẹn gan rí, Rẹ́díónìkì ready àti jà fún. Yóò ready àti jà fún láti ṣe findings, láti mọ kùnkùn dùn ọ̀rọ̀ yẹn. Kátó àyẹ̀pẹ́ tí Rẹ́díónìkì wá wulẹ̀ mọ̀rí gan. Bí Rẹ́díónìkì ṣe jáde, Rẹ́díónìkì yà ètè dínà rẹ̀ pé ẹ mọ̀ pè mọ́ mi o, èmi ò mọ̀ rí o, èmi ò mọ̀ ìránṣẹ́ olè o, èmi ò mọ̀ bí tó ti ń rob o. Ṣùgbọ́n rántí pé ìjọba tó pè gan suspected armed robber ni, wọn ò sì ká mọ́ bí robbery. Gbogbo òṣèlú tó dé wà ń bẹ̀, ìwọ fúnra ẹ náà mọ̀. Rẹ́díónìkì, gbogbo òṣèlú tó wà ní kinní yẹn, ìwọ fúnra ẹ mọ̀. Ṣùgbọ́n torí pé ọ̀rẹ́ ti gbé òṣèlú, ò lè sọ̀rọ̀ dúbọ́. Ìyẹn ti wá fi yé wa pé tíwọ náà bá padà débẹ̀, ò lè yàtọ̀ sáwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹjọ́ ń ṣe ẹ̀ tọ́ọ̀gì. Ẹ̀rù tó kàn tiẹ̀ ń bè mí ni pé kọ́mọ́dé jẹ́ pé Rẹ́díónìkì fúnra rẹ̀ níjọba ò tún rí sí, torí ṣé ìjọba tó sáyé tí wọ́n suspect yẹn pé wọ́n gbà tí wọ́n suspect yẹn pé armed robber, tí wọ́n lọ nílé rẹ̀ tán ríbọn, tí wọ́n láwọn ò rí, tí ìwà tó sáyé lọ wọlé rẹ̀, ẹ jọ ṣé wọn ò lè wó workshop Rẹ́díónìkì yẹn báyìí? Kí wọ́n lọ wá gidi gbó, ṣé wọn lè wó workshop Rẹ́díónìkì yẹn báyìí? Ìgbàdúrà kí wọ́n wó o, torí gbogbo ẹ̀ tó máa fajẹ́ tọ́ kò ní nǹkan ajé kó ní kó bàjẹ́, torí pé wọ́n wọlé wọ̀bọ̀ yìí náà ló jẹ́ ká máa pariwo, ló jẹ́ ká wá sọ̀rọ̀, torí pé fàjẹ́ tó àwa àti rí nǹkan tí àti ní kẹ́nìkan kó gbódìdí ajé lẹ̀ káwa ní kó bàjẹ́. Bí nǹkan káàtì á pé ajé padà sí mọ́ wọ̀bọ̀ yìí gangan lórí, ṣe kò sí nǹkan kan tíjọba lè fi bẹ̀rẹ̀ ṣe ni nígbà tí ṣebí tájé bá padà sí mọ́ bọ̀bọ̀ yìí lórí, kóòtù ó gbàbẹ̀ fúnjọba. Ṣe kò á sí nǹkan tíjọba lè fi bẹ̀rẹ̀ ṣe ju kíjọba kan wò lọ. Nàìjíríà, Ọlọ́run ni ó yọ wá o. Ẹni ẹ kò jà fẹ́tọ̀ ẹnìkan kan mọ́ o. Wọn kálukú ń jà fúnra rẹ̀ ni o, jà fúrí ara rẹ̀, jà fàpọ̀ ara rẹ̀ ní báyìí. Ipe ẹ ṣe rí ẹyá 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 máa la gidi gbó, ẹbọ lọbẹ, ẹbọ lọbẹ, wọn ó jà fún yín, wọn ó ṣe kíníkan kíníkan. Wọ́n ti ẹ̀gbẹ́ case ẹ̀kan déwájú mi, èmi mo pa náà ni pé mi ò ní interest. Wọ́n gbé case ibẹ̀ gẹ́gẹ́ déwájú mi tí ìyá yẹn sọ pé obìnrin ẹnìkan gba 2 million lọ́wọ́ àwọn ọmọ àgídìgbò náà, àwọn náà gbowó fọ́ọ̀mù, wọ́n tún gbowó lọ́wọ́ àwọn, wọ́n bá wọ́n gbé case yẹn déwájú mi. Mo rubbish ẹ̀ ni pé eléyìí kì í ṣe case mi, torí mi kì láì kí n mọ́ rí òótọ́ ní tí bá fẹ́ gbámú, mi kì láì kí n mọ́ rí òótọ́ lórí ẹ̀. Kọ́lọ́ méje léyìí, kọ́lọ́ méje wọn wọlé ṣe rédíò pẹ̀lú eléyìí o, torí ìjọba yẹn tí mò ń wò lójú yóró yìí, ojú òní tiwa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Rẹ́díónìkì, ẹ bá àbẹ̀jọba o, kọ́mọ̀ wò lè ṣe rédíò. Ó ti lóhùn ò mọ́wọ́ òun ò mẹ́sẹ̀ o, òun lẹ ti gbọ́ tó ti sọ́hun o, ó lóun ò mọ adigunjalè rí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ojú ẹ̀fí wò ní fọ́. Kákan tó wá gbélé sí lórí, káwá gbé sí létí ni.
Bó ṣe ń lọ láàrin ìlú bá ti yọ́ sólà àyọ́gbọ́ ojú tẹ́yìn wò ní fún tẹ́yìn gbọ́ wò ní di. Fún gbogbo ẹ̀yin tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ògùn ìwà àti egbò kan wà tí gbogbo àwọn olólùfẹ́ wa ti ń jàǹfààní láti ilé Renix fún gbogbo onírúurú àìlera tó bá ń kojú ọmọnìyàn. Bẹ́ẹ̀ ni ní Renix náà ti gbógun náà kalẹ̀ fún ọtí wọn náà bá nífẹ̀ẹ́ sí ògùn tá a ṣe lọ́nà ìbílẹ̀ tó jẹ́ ewé àti egbò pọ̀nbélé. Nọ́mbà tó pè wọ́n sí ló lọ́jú fọ́nà yìí. Wíṣẹ́ fún wo ní fún ìtẹ́fín gbòòní dé láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa mọ́ kí ẹ làbọ̀ ẹ làbọ̀ yẹ ẹ làbọ̀ yẹ pọ̀ ṣiṣẹ́ kò lè ju 30 minutes lọ.
26.